Olórí gbogbo mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ Sultan ìlú Sokoto, ìyẹn Alhaji Saad Abubakar, ó mà ti tú àṣírí ńlá nípa àwọn Fúlàní apààyàn àti ajínigbé tíjọba ń pè ní bandit lórílẹ̀‐èdè yìí, tí Alhaji Saad Abubakar ní Sultan ìlú Sokoto tó jẹ́ olórí gbogbo mùsùlùmí ní Nàìjíríà, tó sì ti tú àṣírí wípé àwọn bandit tí àwọn èèyàn ń wò yẹn, oníṣẹ́ ibi paraku ni wọ́n, àti pé àsìkò rèé tí àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí tó jẹ́ onígbàgbọ́ kí wọ́n jọ pawọ́pọ̀ o láti wà ní ìṣọ̀kan, kí wọ́n má bàa lo ọ̀rọ̀ náà láti fi dá ogun àti wàhálà tàbí ìtàjẹ̀ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ rántí wípé lẹ́nu ọjọ́ mẹ́ta ní ìpànìyàn àti ìṣekúpani pẹ̀lú ìjínigbé ló fẹ́ gbókun káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá ní ilẹ̀ Haúsá. Ìsìnkú náà ní wàhálà sì ṣẹlẹ̀ nígbà tí ààrẹ orílẹ̀‐èdè Amẹ́ríkà, ààrẹ Donald Trump, tó fún ránṣẹ́ láti orílẹ̀‐èdè Amẹ́ríkà ní ìlú Washington tó wà wípé àwọn Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n pa lórílẹ̀‐èdè Nàìjíríà, ìtàn pè ní Christian genocide. Trump ránṣẹ́ sí Tinubu pé kó tètè wá nǹkan ṣe sí bó ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì nìkan ní Nàìjíríà nítorí gbàgbọ́ wọn nù Jésù Kristi, tó sì jẹ́ kó di mọ̀ pé àbá ìmọ̀ bí Tinubu ò bá rí nǹkan kan ṣe sí ètò ààbò Nàìjíríà, òun yóò kó àwọn sójà orílẹ̀-èdè Nàìjíríà láti pa gbogbo àwọn afẹ̀míṣòfò tó wà ní Nàìjíríà àti láti dáàbò bo àwọn Kìrìsìtẹ́nì. Ọ̀rọ̀ yìí ló mà ti ń jà rìnrìn káàkiri orílẹ̀-èdè yìí látìgbà tí Donald Trump tó ti ju bọ́ǹbù yìí sílẹ̀, tó sì jẹ́ pé èsì tí ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fún ààrẹ Donald Trump àti orílẹ̀-èdè Amẹ́ríkà ni pé kò sóòótọ́ nù ẹ́ o, àwọn ò sọ pé wọ́n pa àwọn Kìrìsìtẹ́nì lóòótọ́ Nàìjíríà, ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ ni pé àwọn Kìrìsìtẹ́nì nìkan kọ́ náà pa. Ìjọba Tinubu ní bá ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì, iná máa ń pa àwọn mùsùlùmí náà rẹpẹtẹ, tí wọ́n sì tún pa àwọn ẹlẹ́sìn àbáláyé náà láì tiẹ̀ wo ojú uche ẹnikẹ́ni. Ọ̀rọ̀ yìí inú ti ń jà rìnrìn tí oníkálukú wa ń gbẹnu sí máì, tí wọ́n ń sọ oríṣiríṣi nǹkan tí wọ́n mọ̀ àti tí wọ́n mọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí olórí gbogbo mùsùlùmí tó tún jẹ́ alága pé gbogbo àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba lórílẹ̀-èdè Nàìjíríà, Sultan ìlú Sokoto náà ó ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí lásìkò tí wọ́n lọ fún ìpàdé àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá inú South West Muslim National Assembly, èyí tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Ó ní Sultan ìlú Sokoto inú mà ti tú àṣírí nípa àwọn báńdíìtì, ìyẹn àwọn Fúlàní apààyàn àti ajínigbé tó ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Sultan ìlú Sokoto jẹ́ kó di mọ̀ pé gbogbo àwọn báńdíìtì tí wọ́n ń wò náà, ó ní wọn lórúkọ méjì, ọ̀daràn náà ń jẹ́. Ó ní òun lè fi gbogbo ẹnu sọ wọn kì í ṣe mùsùlùmí. Ó ní gẹ́gẹ́ bí ìgbàgbọ́ ọ̀pọ̀ àwọn èèyàn pé mùsùlùmí làwọn báńdíìtì náà, ó ní wọn kì í ṣe mùsùlùmí, ọ̀daràn ni wọ́n tí wọ́n sì ń pa mùsùlùmí àti Kìrìsìtẹ́nì. Kódà Sultan Sokoto wá tú àṣírí, ó ní òun ò tí ì ríbikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti jẹ́ kí Kìrìsìtẹ́nì kó rí ẹ̀sìn ẹ̀ ṣe, tó sì ní fún ìdí èyí àfi kí Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti gbogbo ọmọ Nàìjíríà kán wà ní ìṣọ̀kan, kán fọwọ́sowọ́pọ̀, kán sì má jẹ́ kí wọ́n dá wàhálà sílẹ̀ láàrin wọn tógun yóò fi ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.